Bó bá ṣe jẹ́.
Mọ́tò kọ lu àwọn onígbàgbọ́ níbi àjọ̀dún ọdún Àjíǹde. Ní báyìí, àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójúnà títì, Federal Road Safety Corps, ẹ̀ka tìpínlẹ̀ Gombe ti sọ pé èèyàn márùn-ún ni wọ́n kú nígbà táwọn mẹ́ta fara pa yánnayànna níbi ìjàm̀bá ọkọ̀ tó wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 21 oṣù kẹrin ọdún yìí lójúnà márosẹ̀ Bílírí sí Gombe nípínlẹ̀ Gombe. Ní nǹkan bíi ọwọ́ aago 7 kọjá 20 ìṣẹ́jú láàárọ̀ kùtùkùtù ọjọ́ náà ni mọ́tò tírélà kan tó ń kó àgbàdo lọ kọ lu àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ kan tí wọ́n ń lọ sí Gálílì níbi tí wọ́n ti fẹ́ẹ́ lọ́ọ́ sọdún àjíǹde. Lójú-ẹsẹ̀ ni àwọn márùn-ún náà kú nígbà tí àwọn mẹ́ta fara pa yánnayànna níbi ìjàm̀bá ọkọ̀ náà. Ọ̀gá àgbà àjọ náà, Samson Kaura, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 21 oṣù kẹrin ọdún yìí sọ pé eré àsápajúdé tí dẹ́rẹ́bà mọ́tò tírélà náà ń sá ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún nítorí pé kò lè du ọwọ́ ọkọ̀ rẹ̀ mọ́ nígbà tí bíréèkì rẹ̀ fẹ́ẹ̀lì. Àtẹ̀jáde kan tó fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti sọ pé ní nǹkan bíi aago 7 kọjá 20 ìṣẹ́jú láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ajé Monde, ọjọ́ 21 oṣù kẹrin ọdún yìí ni mọ́tò tírélà kan lọ kọ lu àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ kan tí wọ́n ń lọ sí Gálílì. Àwọn 18 ni wọ́n wà nínú ìjàm̀bá náà. Ọkùnrin méjì tí wọ́n jẹ́ àgbàlagbà ni wọ́n kú nígbà táwọn mẹ́ta tí wọ́n jẹ́ àgbàlagbà obìnrin náà kú. Àwọn mẹ́ta yòókù farapa yánnayànna ni. Ọ̀gá àgbà náà ní agbègbè Tashangona ní Bílírí níjọba ìbílẹ̀ Bílírí nípínlẹ̀ Gombe níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lójú-ẹsẹ̀ làwọn ti gbé òkú àwọn márùn-ún náà lọ sí mọ́ṣúárì tó wà ní iléèwòsàn ìjọba General Hospital tó wà lágbègbè náà. Bákan náà ni wọ́n kó àwọn tán fara pa níbi ìjàm̀bá náà lọ sí àwọn iléèwòsàn kan tó wà ní Amọ̀nà, Láfíà, Bílírí àti Gombe fún ìtọ́jú tó péye. Ó ní àwọn ti fọwọ́ òfin mú dẹ́rẹ́bà mọ́tò tírélà náà táwọn sì ti fà á lé àwọn ọlọ́pàá àgbègbè náà lọ́wọ́ kí wọ́n lè bá a ṣẹjọ́ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tán fi kàn án. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ náà, SP Buhari Abdullahi, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn pé lóòótọ́ ọ̀dọ̀ àwọn ní afurasí ọ̀daràn dẹ́rẹ́bà náà tírélà náà wà. Ó ní lásìkò tá a débi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àwọn aráàlú ti fẹ́ẹ́ dáná sun mọ́tò tírélà náà nítorí tí dẹ́rẹ́bà mọ́tò náà ti pààyàn rẹpẹtẹ, ṣùgbọ́n a tètè paná wàhálà ńlá náà. A kò jẹ́ kí wọ́n dáná sun mọ́tò ọ̀hún nítorí pé wàhálà ńlá ló máa dá sílẹ̀. Ọkà bàbà àti àgbàdo ni mọ́tò tírélà náà kó. Ìgbàgbọ́ wa ni pé bíréèkì ọkọ̀ rẹ̀ ló fẹ́ẹ̀lì tó fi lọ́ọ́ ṣekú pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ náà. A máa ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún tá a sì máa fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ láìpẹ́. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.